Sọpẹ́ Ìgbòho ṣàmúlò padà já sọpẹ́. Ẹni sọ lẹ́nu ó pàdánù ohun gbogbo. Olùbàdàn kábíyèsí ẹ ṣeun o. Àìmọye ìgbàlárò kan àti mẹ́kún sùn dá wa. Àìmọye ìbéèrè tí bàbá dámì àti bíra ẹ̀ nígbà ojú ogun lè. Ọmọ olórí oníkú sí pọ́ọ̀ṣìkà gbókun díẹ̀ kókó sí kòtò mọ̀nàmọ́ná àṣìṣe ìmọ́lẹ̀ fọmọ olóore o. Olùbàdàn kábíyèsí amóore ọba Lámìdí Ládọjà. Bàbá ló lọ́mọ ẹni òní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí di ọmọ ọlọ́mọ. Bàbá rántí bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wọ́n rí pé májàsọ́lá ò kí n jíjà ẹbí o. Ọba Ládọjà ló jẹ́ kó tún yé mi pé Ìbàdàn kọ̀ wọ́ sí Ìbàdàn kọ̀ yàn jẹ́. Àtúnfàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ààrẹ wa Aṣíwájú Ahmed Tinubu, torí báàrẹ̀ ò gbà kó sóhun tẹnìkan ṣe sí. Gbogbo ọmọ Oòduà ní tílé tó kó, gbogbo Afẹ́nifẹ́re nílẹ̀ yìí àti lókè òkun amóore o. Kálàáfíà òjọba ní Sunday Igboho ń fẹ́. Kórílẹ̀-èdè yìí gòkè àgbà káwọn ọmọ Yorùbá wà lálàáfíà. Gbogbo ajínigbé ajínigbàdọ̀rọ̀ ìtàn lọ́mọ Adéyẹmọ ń fọ́n rere. Gbogbo onílára ẹ̀dá ẹ̀ káàárẹ̀, gbogbo abẹ̀yìnbẹ̀bọ jẹ́ múra sí i o. Ó tàn bí ó tàn lórí wọn nígbà tójú ogun lé. Ẹ ti gbàgbé ó ń bọ̀ ó ń bọ̀ àwọn láńdẹ̀ẹ́dẹ̀. Tó bá ní kó kan ilẹ̀ tó máa mọ̀la kò sẹ́ni tó yé. Ẹjẹ́ àfìfẹ́ lò ká ṣera wa lọ́kàn ní májà sọ́lá ń fẹ́. Torá lọ́pọ̀ à ń jọ wọ́n, àníyàn à ń jà tẹ̀. Ọmọ ẹlẹ́ran tó ń jẹ gungun káfọ́ òpin sí o. Ìgbòho ṣàmó kí ọ̀ka bọ̀. Ilé bàbá ọmọ kó màmá bọ́mọ lẹ́rù. Olùbàdàn kágbá má ṣetán lórí ilẹ̀ o. Ìgbòho ti dé, mo kí ọmọ ajá sọ́ọ́lá o.
Ògòdò owó ní ńlá kí ní owó ààrẹ wa jáwé oríjì oṣù olé ní bínú ni àtẹni tí ọ̀fẹ́ gbà ọmọ fi gbẹ di ààrẹ wa. Sápọn garin garin lórúkọ tí à ń pè ọjọ́ òkú bírímù bírímù lórúkọ tá à ń pè ọ. Òun ló dín fáfọ Ọ̀rúnmìlà tí ń tìkọ̀lé ọ̀run bọ̀ sí Ọ̀rúnmìlà nílé ayé tó ń lọ yìí. Ọlọ́run ó ṣe gudugu méje yàyà mẹ́fà. Ọ̀rúnmìlà délé ayé tán bá obìnrin àjẹsùn. Aláyé wa gbọ́ pé Ọ̀rúnmìlà kí ló tó ṣe bẹ́ẹ̀. Wọ́n mẹ́jọ ọ̀run sógún orógbó ní ẹjọ́ ọ̀run ẹjọ́ lẹ́jọ́ ọ̀run ọ̀nà ẹ̀fọ́ ní ẹ̀fọ́ Ọ̀rúnmìlà rẹ̀. Ó ló dogójì ọjọ́ kún tó tàbí Ọ̀rúnmìlà. Wọ́n mú ẹjọ́ ọ̀run sógún òbí. Ogún òbí lẹ́jọ́ wọn lẹ́jọ́ Ọ̀rúnmìlà ni. Ó ló dogójì oṣù kóhun tó dájọ́ Ọ̀rúnmìlà. Wọ́n mẹ́sàn sógún atare. Ogun atare ní ẹgbẹ́ ẹjọ́ Ọ̀rúnmìlà lẹ́ mú wá. Ó ló dogójì ọdún kóhun tó dáṣẹ́jọ́ Ọ̀rúnmìlà. Wọ́n jẹ́ fẹ́ àparò àparò ní kí wọ́n ní mọ̀múra mọ̀mú jẹ́ lọ́wọ́ àparò òkè. Ààrẹ wa gbọ́ tẹ bá ń ṣe mọ̀múra mọ̀mú jẹ́. Gbogbo tẹ bá ń ṣe mọ̀múra mọ̀mú jẹ́. Àfẹ́mí àfẹ́mí àfẹ́ lórúkọ méjì àfẹ́lá. Ìkọ́ ní borí adé ìyá àlùkò ní borí ògùn iyọ̀ ní tí ọ̀fọ̀fọ̀ bá pé gba ní tì ẹyọ kan ṣoṣo láyé yá lóhùn. Ẹni tọ́lọ̀ ń yá lóhùn rè táyé yá lóhùn rè ó sì ṣe pẹ́. Tí ọ̀fọ̀fọ̀ bá pé gba ní tì ẹyọ kan ṣoṣo láyé yá lóhùn kì í pé méjì. Ẹni tọ́lọ̀ ń wá yá lóhùn rè táyé yá lóhùn rè ó sì pọ̀ kún wa. Ẹ mọ̀ bí mi ṣe mi ní ṣe mi ṣe mi ò ní já fi mi palẹ̀ láéláé. Ẹ mọ̀ bí mi ṣe mi ní ṣe ètò oníjà fi bọ̀ sí. Ẹ mọ̀ bí mi ṣe mi ní ìṣe obì akérèbọ̀tò oníjà fi bọ̀ ìsà. Ewé ayé náà láàrin kọ̀ọ̀sẹ̀ tí ọ̀rẹ́ ń tọ́ yẹn. Ẹ bá ń dènà dé ààrẹ wa, ààrẹ ti lọ tán. Àwọn kan máa jiyàn pé ọbẹ̀ lórí ilé ni, ó fọ́ gẹ̀rẹ́ ni. Ààrẹ pẹ́ bọ̀ ẹ sì tọ́ bí mo ṣe wí yẹn ni ó ṣe rí. Àbákà tó lọ ń pèlè lọ́wọ́ ẹ̀rọ ní ogun ẹ̀kọ́ àdótì ẹ̀ní jábọ̀ ẹ̀kọ́ àdótì ẹ̀kọ́ àdótì àwọn tó bá yá dótì àwọn yàrá dótì ẹ̀ ní ṣìṣe o ẹ̀ ní ṣìṣe o. Ẹ yóò bá.